Ẹlòmíì wọ́n máa bá kíní sun ajá, àìmọye oríṣiríṣi. Ẹlòmíì wọ́n máa bá sùn, wọ́n máa bá sùn láìmọye ìgbà, kò ní lè sọ. Wọn ò dẹ̀ ní fún lówó gidi. Nǹkan tó yẹ kó sọ kò ní lè sọ. Àti sọ̀rọ̀ gan máa, àti sọ̀rọ̀ gan fún òbí rẹ̀ gan kò ní, kódà ó máa, ẹlòmíì wọ́n máa bá kíní sun ajá, àìmọye oríṣiríṣi tí èèyàn bá pa kíni wọn.
Wọn náà ló máa ní kí wọ́n máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bọ́n rówó gbà ń bẹ̀. Torí tọ́dún 2 fi máa pé, ọdún 2 tó ṣe tó fi máa pé, èmi ò jáde o. Wọn ò kí ń jẹ́ ká jáde. Ìgbà tí wọ́n ti ròyìn pé, ah, tẹ bá bá wọn fa wèrè, wọ́n máa yìnbọn pa ẹ́, wọ́n máa pa ẹ́, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Ẹ̀rù yẹn ń bà mí pé ìdí dẹ̀ eléyìí. Nígbà tí mo kọ́kọ́ dé bẹ̀, àìmọye ọmọ Yorùbá ló ti kú tí màá gbọ́. Wàláì. Wọ́n máa lẹ́nìkan, ó ṣẹ̀ kú nísìnyí, wọ́n tún lọ. Ẹnìkan sẹ̀ wọ́n ní wọ́n lọ wọ́ sínú dustbin, dustbin. Wàláì. Ah, Ọlọ́run ṣe ohun ìyàlẹ́nu fún mi tèmi gan mọ̀. Ó mú mi la ehun kọjá. Èmi mi ò mọ̀ pé mo lè wà láyé, mo lè wà láàyè. À, ó mú mi là. Tí mo bá tún rántí till now, inú màá máa dùn pé, ah, ṣé èmi náà léleyìí? Ṣé èmi náà léleyìí? Tí wọ́n ò fi mí pa mí lẹ́kún fún àwọn òbí mi.
Wọ́n ní àìmọye àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé wọ́n máa ń lọ sí ìlú yẹn, àbí àwọn ọmọ aláwọ̀ dúdú tó máa ń lọ sí ìlú yẹn tó jẹ́ pé àwọn tó ń bá iṣẹ́ gan máa ń fi tipátipá bá wọn láṣepọ̀. Tó jẹ́ pé ìmíì nínú wọn gan tí kò bá gbà, wọ́n máa pa. Ṣé lóòótọ́ ni gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀?
Òótọ́ ni. Ẹni tí ò bá gbà, wọ́n máa pa. Wọ́n máa ṣe nǹkan burúkú fún àbí kí wọ́n wẹ̀sùn fún. Wọ́n bá fẹ́ dán wọn tí ò bá gbà. Torí ẹnìkan dẹ̀ eléyìí, ẹlòmíì wà tó jẹ́ pé nǹkan tó bá lọ láti Nàìjíríà nìyẹn. Ó bá irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ ni. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó bá lọ. Ó tún bá nǹkan míì lọ pé bóyá nísìnyí, ọ̀gá ẹni tó ń bá ṣiṣẹ́ ọkùnrin ni. Ó wá ń wá bó ṣe máa kí mọ́ ẹni yẹn, wọ́n á gbé súnmọ́, ó máa gbà. Ẹlòmíì dẹ̀ eléyìí kò ní gbà. Torí nǹkan tó ní lọ́kàn láti bá lọ kọ́ eléyẹn, iṣẹ́ tó, nǹkan tó ní lọ́kàn kọ́ nìyẹn. Ẹ̀hẹ̀, nǹkan tó ní lọ́kàn kọ́ nìyẹn. Ẹlòmíì ò máa gbà, ẹlòmíì ò kí ń gbà. Ẹni tí ò bá kí ń gbà yẹn, wọ́n máa wọ́ ẹ̀sùn. Àìmọye ẹni tó wà tí mo, bí mo ṣe sọ tẹ́lẹ̀, tó wà ní police station, tó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn máa wá ẹ̀sùn kan lẹ́sẹ̀ pé bóyá ó jí nǹkan míì gbé. Ẹ̀hẹ̀, bóyá ó jí nǹkan gbé àbó ó ṣe nǹkan fáwọn, wọ́n máa mú lọ ẹ̀wọ̀n. Àwọn dẹ̀ eléyìí, ẹ̀yìn ara wọn kò sí ẹni tó fẹ́ gbé sí lẹ́yìn. Kò sí ẹni ìgbà tí wọ́n ò rí. Agent tó mú lọ gan kò ní nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀. Agent ò ní nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀. Agent ò ní, torí agent ò bá dọ̀hùn. Tí wọ́n bá sọ fún, tí ẹni tó, òyìnbó tí wọ́n lọ fún, tó bá sọ fún wọn pé nǹkan báyìí báyìí ló ṣe, agent ò lè mọ nǹkan tó fẹ́ sọ. Torí pé kò bá dé bẹ̀. Owó agent, agent máa gbowó tiẹ̀, ó máa pé. Kò ní nǹkan tó fẹ́ ṣe sí i. Ó ṣe nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe, ó ti wà ní prison wọn, ó ti wà ní gbá, ó ti wà láwo. Kò ní nǹkan tó agent fẹ́ ṣe. Tí ọ̀gá yẹn bá, tọ́lọ́run bá ní ọmọ yẹn kò ní, tọ́lọ́run bá ní ìfẹ́ yẹn, ó wà, ìfẹ́ ọmọ yẹn wà lọ́kàn wọn, àbí Ọlọ́run kó sáwọn ẹni yẹn nú, ni ò ní lọ síbi ọ̀kan. But pé ó ṣe nǹkan báyìí, ẹ̀wọ̀n ni o. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Àbí bóyá ẹnìkan fẹ́ bá sùn, wọ́n kò wá gbà, àbó tì wọ́n, àbó ṣe gbá, wọ́n mú ní tipátipá. Tí ò bá gbà, wọ́n máa wá nǹkan sí lẹ́sẹ̀ pé ó jí nǹkan. Àwọn dẹ̀ eléyìí, wọ́n máa wá ibi tí gold wà ní. Bóyá wọ́n máa lọ gbé sínú yàrá àbí inú báàgì ẹ̀ ni wọ́n máa lọ tì í mọ́. Pé bóyá
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ní góòlù nílé gan.
Ara wọn ní góòlù ni, wọ́n ní góòlù nínú, wọ́n ní gold nínú, àbí lọ́wọ́ jàre. Ara wọn ní gold dáadáa. Wọ́n rí ṣe, kò ṣe pé wọ́n ò rí ṣe. Owó wà lọ́wọ́ wọn. But fìtínà tí àwọn ọmọ Nàìjíríà tó máa ń fìtínà tó ti pọ̀ jù. Nàìjíríà rí ní outsider kò dáa. Nǹkan tí ọmọ Nàìjíríà rí ní outsider, bí wọ́n máa ń wò pé ẹni tó bá ti travel kò kí ń, ó máa ń tètè yá ro àbó ló ń ṣawó ńlẹ̀. Wàláì irọ́ ni. Kò lọ ṣawó ńlẹ̀ o. Kò.
Lọ ṣàwó ńlẹ̀, nǹkan tójú ẹ̀ ń rí kò dáa.
Ẹ̀yin personally?
Personally, mo fẹ́ fira mi ṣe example, mi sọ̀rọ̀ lórí ẹnì kan. Nǹkan tí mo rí time yẹn tí mo travel, Ọlọ́run bá mi ṣe nírọ̀rùn, mo lọ. Before kí n tó kúrò ní Nàìjíríà, tí wọ́n bá sọ pé tó bá wo wájú, ta ló rí? Tó bá wo ẹ̀yìn, ta ló rí? Tó bá tún wá wo àárín, ta ló rí? Ta ló rí lẹ́yìn Ọlọ́run? Mo fẹ́ kúrò ní airport. Àárín airport lásán pé mo ti wọ inú airport, mo fẹ́ lọ wọ aeroplane báyìí. Mo wo wájú lóòótọ́, mi ò rí anybody. Mo wo ẹ̀yìn báyìí, mi ò rẹ́, mo wo àárín, mi ò rí anybody lẹ́yìn Ọlọ́run, mo bú sẹ́kún ni. Láì tí wọ plane rárá. Mo tún bú sẹ́kún pé, ah, ibi tí mo lọ láìsí ìyá, láìsí bàbá. Mo tún dé bẹ̀ náà, odidi 6 months mo fi sun ẹkún.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n fún yín lóúnjẹ ní àbí
Kì í ṣe pé wọ́n fún mi lóúnjẹ. Wọ́n fún mi lóúnjẹ o. Kì í ṣe pé wọ́n fún mi lóúnjẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́, ẹbí tí a bá tẹ̀ jí láàárọ̀ nísìnyí bí wọ́n ṣe, a lè ní upstairs pé ilé wa tóbi lóòótọ́. A bá ti ṣe nǹkan tí a fẹ́ ṣe, a máa lọ jókòó pé eléyìí 24 hours ó máa fi ṣiṣẹ́ ni o. No rest. No rest fún anything.
Owó yín wá pọ̀ báyìí.
Owó kí ni? Ìgbà owó tí mo ń gbà ní time yẹn, tí a bá ṣe sí Nàìjíríà is 50,000. Tí a bá ṣe oṣù ni o.
₦1,000 lóṣù.
Oṣù ni o.
Iṣẹ́ àṣebẹ́ fẹ́ kú.
Mo ṣiṣẹ́ àṣefẹ́ kú débi wípé mo fẹ́ dá Ọlọ́run lẹ́bi pé ta ló rán mi wá.
Owó tẹ́ fi lọ yẹn, ṣé lọ mú yín lọ àbí ẹ̀yin náà lẹ ṣe?
Owó tí mo fi lọ, èmi kọ́ mo san. Ìgbà tí gbogbo agent tó escort mi lọ, òun ló san owó.
Nǹkan tá a gbọ́ ni pé wọ́n ní àwọn òyìnbó yẹn máa ń fún àwọn agent yẹn lówó kọ́kọ́ lọ bá àwọn múyàn wá.
Yes, èmi náà gbọ́n pẹ̀ nípa wọ́n máa ń fún wọn lówó. But èmi o, a sanwó odidi 4 months, odidi 4 months and a half ni mo fi sanwó.
Iṣẹ́ tẹ̀ ṣe lọ́hùn.
Pé èwo ni kí máa ṣiṣẹ́ lórí odidi oṣù 4 tí mo ti dé ibí báyìí kí n má ní 10 kọ́bọ̀ dání. Eléyẹn ṣá bá mi fà á, mo ṣá san owó yẹn, mo padà san. But ó dàbí pé 20,000 lówó wọn padà kù lọ́wọ́ mi tí mi fún wọn. 20.
Ní èlò ni gbogbo ₦2,000 fún
Tá bá wo wọ́n sọ pé, ah, owó yẹn pọ̀ náà díẹ̀, ó pọ̀, mi ò rántí. But mo sọ pé tá bá ṣẹ́ owó yẹn sí 50, sí Nàìjíríà, ó máa tó 50. Ẹ̀hẹn, wọ́n dẹ̀ gba gbogbo ẹ̀ náà máa gbà, wọ́n dẹ̀ gba wọn mẹ́rin àtàbọ̀.
220.
Ẹ̀hẹn, nǹkan tí wọ́n gbà nìyẹn.
Lẹ́yìn mẹ́rin àtàbọ̀.
Lẹ́yìn mẹ́rin àtàbọ̀ èmi mo lówó. Lẹ́yìn mẹ́rin àtàbọ̀ èmi mo lówó. But nǹkan tó wọ́n ní pé, number one ná, tẹ bá ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn kìnì yẹn, wọn ò kí ń fẹ́ kẹ́ lákòjọ. Torí àwọn ò kí ń fẹ́ kẹ́ lákòjọ. Ìdí dẹ̀ eléyìí ni pé ẹ máa, wọn kì í, tẹ́ni yẹn bá wúlò fún wọn, wọn ò kí ń fẹ́ kó kúrò lọ́dọ̀ àwọn. Kó ṣà máa bá wọn gbé lọ. Even ìgbà tó di pé mo dé stage kan, mo bá wọn jà, tí iṣẹ́ yẹn fẹ́ pa mí gan. Iṣẹ́ wọn, ó fẹ́ pa mí, ó ti dé.
Iṣẹ́ ògbọ́n lẹ ṣe.
À ń tọ́jú ilé lójoojúmọ́, a máa dáná, a máa fọlẹ̀, a máa fọ kílè tá ń tẹ́ sílẹ̀, rug. A ṣá máa fọ ẹni everything, a máa ṣe gbogbo ẹ̀, kò tiẹ̀ sí nǹkan tó wà nínú ilé tá a ṣe. A máa nu ilẹ̀, a máa tẹ́ bed, a máa. Bathroom mẹ́jọ ni mò ń fọ̀ in a day. Bí inú ilé yìí ṣe tóbi tó,
Bedroom mẹ́jọ ló wà níbẹ̀.
tó wà nínú ilé ni mò ń fọ̀ in a day.
Ó dẹ̀ wà gan.
Kò easy o, kò easy o. Ìgbà tó pé bóyá bí 6 months, mo ṣá yarí. Mo ṣá yarí pé èmi ò ṣiṣẹ́ mọ́ o. Mi ò ṣiṣẹ́ mọ́. Mo fẹ́ gba passport mi, a ṣá jọ fa wèrè. Nǹkan táwọn kìnì yẹn ní ni pé o ò gbọdọ̀ sọ̀rọ̀ jù. O ò dẹ̀ gbọdọ̀ bá wọn, o ò gbọdọ̀ bá wọn sọ̀rọ̀ jù. O ò dẹ̀ gbọdọ̀ quiet jù.
Tó wà ní ká kẹ́kọ̀ọ́ wàhálà.
Tó bá dákẹ́ jù, wàhálà. Tó bá tún sọ̀rọ̀ jù sínú, kò wà normal. Ìgbà tí mo wá ti ṣe kíní ẹ̀ fún wọn, tá ti jọ fa wèrè yẹn, Fún ọjọ́ yẹn, wàláì wọ́n respect mi pa. Débi pé nǹkan tí mo bá sọ pé mo fẹ́ ṣe ni màá ṣe. Tẹ́lẹ̀ tí mo máa ń dákẹ́, èmi máa ń wò ìgbà tí wọ́n ti ròyìn pé, ah, tẹ́ bá bá wọn fa wèrè, wọ́n máa yìnbọn pa ẹ́, wọ́n máa pa ẹ́, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Ẹ̀rù yẹn ń bà mí pé ìdí dẹ̀ eléyìí. Nígbà tí mo kọ́kọ́ dé bẹ̀, àìmọye ọmọ Yorùbá ló ti kú tí màá gbọ́. Wàláì, wọ́n máa lẹ́nìkan, ó ṣẹ̀ kú nísìnyí, wọ́n tún lọ. Ẹnìkan sẹ̀ wọ́n ní wọ́n lọ wọ́ sínú dustbin, dustbin. Wàláì. Rárá o, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún ni bí nísìnyí àwọn tèmi lọ ṣiṣẹ́ fún. Kí mi ká wá jọjà kí wọ́n kàn gún ni wọ́n kàn ta mi ní nǹkan pé kí ni ibẹ̀ náà ni wọ́n máa fún wa nínú ilé ni. Àwọn tó ṣáà kú, ah, ah, mi mọ̀ o, torí tọdún 2 fi máa pé, ọdún 2 tó ṣe tó fi máa pé, èmi ò jáde o, wọn ò kí ń jẹ́ ká jáde. Kódà visa ọdún 2 tó bá ti máa pé, mi ò ní jáde.
Ọdún 2 yẹn wá ń kọ́?
Lẹ́yìn ọdún 2 tó bá fẹ́ renew ẹ̀ padà, o lè renew ẹ̀. Tó bá fẹ́ bá wọn ṣiṣẹ́ padà, o lè bá wọn. Tó bá dẹ̀ fẹ́ máa lọ, bá àwọn míì ò ní gbà. Wọn ò ní gbà. Wọ́n máa wẹ́sùn wèrè, wọ́n máa wẹ́sùn tí ò ṣe. Àwọn tó wà lẹ́wọ̀n wà lẹ́wọ̀n, àwọn tó wà níbi tó wà. Ìgbà tó tiẹ̀ tó stage kan tí mo bá ọjà tó bóyá bí 1 year tí mo ti lò lọ́hùn, mo ṣáà sọ fún wọn pé mi ò, èmi mo fẹ́ máa lọlé pé kíni. Wọ́n ṣáà ń sọ fún mi pé ṣé màá padà wá? Mo ní màá padà. Tó bá sọ fún wọn pé màá wá, máa padà wá, inú wọn máa dùn. Kò sẹ́ni tí ò like mi nínú ilé wọn. Ah, kò sẹ́ni tí ò like mi, but iṣẹ́ yìí ni problem mi. Bó ṣe pé wọn ò fún mi lóúnjẹ o. Oúnjẹ wà, èmi náà máa ṣe oúnjẹ tèmi lọ́tọ̀ o, mo máa jẹun tèmi lọ́tọ̀ o, kò sí nǹkan tí wọ́n fi ń ṣe fún mi o. But iṣẹ́ yìí, ah, èmi nìkan ni, inú èèyàn 20 wọ́n ṣe láwọn ọmọ lọ lélẹ̀. Àwọn family kan ni. Òròjú ẹ, báwo ni wọ́n ṣe máa ń pe kíní àwọn tó bá láhùn? Ẹ̀hẹ́, àwọn tí wọn ò fẹ́ náwó púpọ̀. Òun ni. Ọlọ́run kẹ́ wọn, Ọlọ́run gbà fún wọn.
Wọ́n pé owó ìlú yẹn gan, wọ́n ní owó ìlú yẹn ní iye lórí gan, pé owó ìlú yẹn ní value.
Ah, ẹ wo bọ̀dá, ó ní iye lọ, ó ní kíní lórí lọ́dọ̀ tiwọn. Èmi náà mo sọ wọ́n fún wa ní 70, 70 riyal ni wọ́n ń fún mi. Tí mo bá dẹ̀ ṣẹ́ sí by 50, kò níyìn bí báyìí nígbà yẹn, kò níyìn bí báyìí, but ó níyìn lọ́dọ̀ wọn. Kí ló fi ní 20 20 tí lọ ń bẹ̀? Kí wá ní benefit pé kíni? 70 owó tiwọn.